Ó ṣe mí bíi kí n pa lówe, ó ṣe mí bíi kí n pààrọ̀, ó tún ṣe mí bíi kí n wí àlọ́ mi àlọ́ o. Ṣùgbọ́n o, àtàlọ́ àtòwe àtàárọ̀, èmi ò tiẹ̀ pa kankan nínú wọn, nítorí ọ̀rọ̀ lórí òbò mi mà ní o. Òbò mi òbò, èmi ni mo ní, bàbá ló fi fún mi. Nínú òbò yìí lọmọ ti yọrí láti bí ògo jáde. Nípasẹ̀ òbò yìí lè so ìyè ló ti wọnú ayé yìí wá. Òbò mi lọmọ ti yọrí láti bí ògo jáde. Nípasẹ̀ òbò yìí lè so ìyè ló fi wọnú ilé ayé yìí wá. Ẹ má gún mi lọ́bẹ, ẹ má kàn mí nígò, ẹ wò mí yé e, ẹ má dà mí lóró. Nítorí mo ní iṣẹ́ agbára láti ṣe. Ẹ wò mí yé e, ẹ má dà mí lóró. Wọ́n ní kí n bò ó, mo ní lóòótọ́ ni, ibi mímọ́ ni, ibi ògo ni. Ẹ wò mí yé e, ẹ má dà mí lóró. Ẹ má ṣe mí bí ewé panumọ́ o, mi ò kí ń ṣe ewé panumọ́. Mo ṣe ìpinnu fún ọ ìwọ òbò yìí, mo sì ṣe ìlérí pẹ̀lú láti tọ́jú rẹ. Bí mo bá jí, máa wẹ̀ ọ́, máa fọ̀ ọ́, má sì ṣe ìtọ́jú rẹ pẹ̀lú, nítorí mo ṣe àfẹ́rí rẹ, mo sì ṣe ìbọ̀wọ̀ rẹ. Ìwọ ni ìdí rẹ̀ tí a fi ń pè mí lóbìnrin, tí a fi ń pọ́n mi lé, tí a sì ń gbé mi gẹ̀gẹ̀. Ìwọ ni ìdí rẹ̀ tí mo fi ń jẹ́ obìnrin, ìyá, aya ọba, olùbomirin, olùwòye, abiyamọ àti olùtọ́jú ẹgbẹ́ mi gbogbo. Ẹ wò mí yè, ẹ má dà mí lóró, ẹ má ṣe mí bí ewé panumọ́, mi ò kì í ṣe ewé panumọ́, ẹ má dà mí dúró. Àwọn kan á máa pè ọ́ ní ojú ara, abẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n èmi morúkọ rẹ o, ìwọ òbò. Ṣebí ìwọ lẹ wà nínú ẹwà, ẹnu ọ̀nà gbòòrò fún gbogbo ṣé Elédùmarè. Ṣebí ìwọ ni bí ìkọ̀kọ̀ tí ń ṣiṣẹ́ gbangba, alábẹ́nú ògo, òdòdó ẹ̀yẹ, ìṣẹ̀dá Elédùmarè, ilé ìtura àti ọgbà àjàrà, nítorí ohun gbogbo tí Olúwa dá dáradára ni. Òbò mi, ìwọ ní okun, ìwọ sì ní agbára, nítorí kì í rẹ̀ ọ́, bẹ́ẹ̀ kì í sú ọ.